Ẹ̀yin èèyàn, àfìgbà tí Kàrímọ́ padà tẹ́ po, àfìgbà tí Kàrímọ́ tó padà tẹ́ tó wọ gàù fúnra ara ẹ̀. Ẹ̀yin èèyàn, bó ló ṣe jẹ́? Kàrímọ́ ó ti gun kíkọjú orí eréwé tó ti bẹ̀rẹ̀ sí ní sọ kótókótó. Ṣùgbọ́n nù mí dùn lónìí fún àwọn ọ̀rọ̀, ọ̀rọ̀ tó dáa, ọ̀rọ̀ tó nítumọ̀ tí Madam Jesse Bukky tí wọ́n sọ lórí kótókótó tí Kàrímọ́ ti ń ṣe káàkiri ìgboro, tó kàn tiẹ̀ tó wá ń sọ pé òun máa drag baba Mohbad ẹ̀yìn tí wọ́n bá kọ́ṣà àwọn tí wọ́n ń ṣe justice for Mohbad, òun máa drag baba Mohbad. Madam yẹn wá wú, ó fẹ̀ díẹ̀ ta gbogbo ibi tọ́rọ̀ ti bẹ̀rẹ̀, bó ṣe kọ́kọ́ lọ parọ́ lọ́dọ̀ kí ni wọ́n ń pè Daddy Freeze ńgbà yẹ, gbogbo ohun tí ò ṣẹlẹ̀ tó parọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ṣe bó náà ló wá tó tún apologize pé kí baba Mohbad kí wọ́n dáríjì òun. Ṣùgbọ́n ọ̀rọ̀ ti kọjá bẹ́ẹ̀ báyìí lónìí, torí Madam Jesse Bukky tú, wọ́n tú dẹ́ndẹ́ nǹkan, wọ́n sì sọ pẹ́tẹpẹ́tẹ ọ̀rọ̀. Ah, Madam Jesse Bukky, lágbára Ọlọ́run, Ọlọ́run tó ti ń tì yín lẹ́yìn bọ̀ yóò máa tì yín lẹ́yìn síwájú sí i. Ṣe rí lórí ọ̀rọ̀ justice for Mohbad, ẹ wò ó, Ọlọ́run ti dé, Ọlọ́run ti dé. Ṣe rí tírú nǹkan báyìí bá ń ṣẹlẹ̀, Ọlọ́run yọ àwọn èpò kúrò nínú àlìkámà ni o. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run ṣe kí ni? Ń yọ àwọn èpò kúrò nínú àlìkámà. Now, madam yẹn address gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ mọ̀ níbi tọ́rọ̀ justice for Mohbad tó dé dúró. Torí ẹ̀ mo gbóṣùbà káre fún Madam Jesse Bukky fún iṣẹ́ takuntakun. Àwọn tèmi rí tó dúró rèé tí wọ́n rí lè ń wá justice fọ́rọ̀ Mohbad. Bí bẹ́ẹ̀ kọ́, àbá ti gbàgbé. Kàrímọ́ ti ń pariwo pé ó ní evidence, ó ní evidence, ó ní evidence, tó sà ń bú everybody, tó ń ṣe gbogbo ẹ̀. Kí ló padà mú bọ̀? Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, Madam Jesse Bukky dẹ̀ kìlọ̀ ń gbà yẹn ńgbà tó dé. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ àwọn èèyàn ló yẹ pé wọ́n attack Madam Jesse Bukky pé ẹ já fún ní chance, ẹ já ṣe kinní kan. Ṣùgbọ́n ojú everybody náà ti já báyìí. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń rojọ́ pọ̀, ẹ jẹ́ kí n gbé Madam Jesse Bukky wọlé kẹ́ wá gbọ́ pẹ́tẹpẹ́tì ọ̀rọ̀ àti wúlẹ̀wúlẹ̀. Kódà wọ́n fẹ́ díẹ̀ ta, wọ́n fẹ́ díẹ̀ ta. Ibo wá gan lọ̀rọ̀ justice dé dúró? Ẹ̀yin èèyàn, fọ́nrán rẹ̀, gbogbo ẹ̀yin abiyamọ tẹ̀ dẹ̀ wà lóde ayé, tẹ̀ jẹ́ kọ́rọ̀ yìí sú yìí, tẹ̀ sáàsì nígbàgbọ́ wípé dandan la gbọ́dọ̀ mọ ohun tó ṣẹlẹ̀ sárákùnrin yẹn. Lágbára Ọlọ́run, àtẹ̀yìn àtọmọ àtọkọ àtaya yín, láṣẹ Èdùmàrè, ìkankan nínú yín, Ọlọ́run ó yà yín yà àwọn ẹni bí èèyàn, àwọn apani èèyàn, àwọn ọ̀kà èèyàn. Ọlọ́run ó yà yín yà wọ́n, ẹ ní rìnnà pàdé wọn o láṣẹ Èdùmàrè. Madam Jesse Bukky, ẹ kú iṣẹ́ takuntakun. Lágbára Ọlọ́run, ìbànújẹ́ ó kéré ó pọ̀, ẹ̀yin náà ò ní nírìírí ẹ̀ láṣẹ Èdùmàrè. Ẹ jẹ́ kí n gbé fọ́nrán yẹn wọlé kí atótónu mi kó lè yé ẹ̀yin èèyàn wa ibi tọ́rọ̀ dé dúró gan-an. Fọ́nrán rè, fọ́nrán rè.
I saw all the messages people were sending me. At first, I was not interested. Because mo máa ń sọ kíní kan fún gbogbo yín lórí platform yìí. Èmi kọ́ ni mo kó yín jọ lóòótọ́. Mo ti sọ fún yín, we don't know àmọ́ra wa. Peradventure, a máa bá wọn, àwọn àtàwọn kan, a máa pàdé. Àwọn kan à ní pàdé tí ta máa fi kú. Bọ́rọ̀ social media ṣe wà nìyẹn. Ìgbà tí Mohbad kú, no, ẹ má jẹ́ kí n ti bẹ̀rẹ̀ láti bẹ̀yẹn, ṣe ń gbọ́ mi? Now, àwọn kan send messages sí mi, wọ́n send gbogbo nǹkan tí Kàrímọ́ ń ṣe sí mi, àbí kò yé yín? Ṣé wá rí nǹkan tó bí mi nínú jù? Ṣé ń gbọ́? Àwọn kan send message sí mi, wọ́n dẹ̀ tún update ipe justice for Mohbad ti sú àwọn. Gbogbo àwọn tó jọ ń ṣe justice, gbogbo wọn ń jà. Kí ni ìjà tó ń jà yẹn fi kan ẹ̀yin? Ẹ sọ fún mi. Ṣé bàbá Mohbad bọ́ta tó sọ pé òun ò ṣe justice mọ́? Ẹ sọ fún mi. Because when I see updates like that, it's ó máa ń bí mi nú, ó máa ń bí mi nú to my bone marrow. Now, mo fẹ́ kẹ́ mọ̀ kinní kan. Ìwọ tó ń wò mí, gbogbo yín tẹ̀ ń wò wá, gbogbo wa yìí, gbogbo wa la ní family. Ọmọ àti ìyá gan ń jà, sorry, ẹ̀gbọ́n àtàbúrò tó wà nílé wọ́n ń jà. Ká má wá.
Sọ gbogbo wa tí a mọ́ra wa, tó yẹ pé justice for Mohbad ló pa gbogbo wa pọ̀. Gbogbo wọn wá ń jà ń sìn. Mo sọ fún yín ni ẹ o, ẹ má bá mi dì mú. Àwọn tọ́jọ́ ń gbénu ilé gan, ọkọ àtìyàwó ń jà, ìyá àtọmọ ń jà, ẹ̀gbọ́n àtàbúrò ń jà, àbí kò yẹ yín? Bó bá wọn kọ́ parí ẹ̀, bó bá wọn kọ́ má parí ẹ̀. Àwa tá à mọ́ra wa, mi mọ gbogbo yín rì náà, bí àwọn tí mo ti rí rí bí one or two, abẹ́ get. Àwa tá àwa mọ́ra wa rí, orí títù, orí gbígbẹ ó wà nù gbogbo wa, àbí kò yẹ yín? Ìjà wa ń ṣẹlẹ̀ lójoojúmọ́, ẹ wá ń jẹ́ kí yẹn jẹ́ concern fún yín. I am disappointed. Ẹ wá ní ó ti sú mi o, justice yìí gan ti dojúrú. Ohun èèyàn lóhun Ọlọ́run. Ẹ jẹ́ ká máa mọ nǹkan tá a máa máa spit out. Ó dàbí nǹkan tí máa sọ fún bàbá Mohbad lójoojúmọ́. Mo ní bàbá, gbogbo wa lájọ bẹ̀rẹ̀ justice for Mohbad lóòótọ́, ìfẹ́ ta ní sí yín ni. Mo ní bàbá, tó bá jẹ́ pé mi ni mo sọ pé mo ò ṣe justice mọ́lẹ̀ ní bàbá, mo ní ẹ má bẹ̀ mí. Good radiance to bad rubbish, ẹ jẹ́ kó máa lọ. Every time ni mo ń sọ fún bàbá. Mo ní bàbá, mo ní tó bá jẹ́ pé mi sẹ́ ni mo bọ́ta lọ́la tí mo ń jà pé mi ì ṣe justice mọ́, mo ní bàbá, tẹ bá bẹ̀ mí, màá block yín. Mo ní ẹni tó bá fẹ́ máa lọ, ẹ jẹ́ kó f off. They were never for justice to start with. They came into the justice because of the money they are milking from the public or money they are getting from all their social media platform. Ọlọ́run ló gbérò àwa yìí dìde tó jẹ́ ká níṣẹ́, we are priceless. Ṣùgbọ́n gbogbo yín ẹni BJ má sọ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká fà á mọ́ra, ó ní nǹkan tó fẹ́ sọ. Mo sọ statement kan jọ tẹnu, ó ní nǹkan tó fẹ́ sọ. Mo ní anything tó bá fẹ́ sọ orí social media tó ti ń sọ kò ní meaning. Ẹ bá mi lọ play gbogbo kinní yẹn o, ṣé ń gbọ́? Mo ní mo dẹ̀ bọ́ta ṣe rántí, mo ní nǹkan tí ọmọ yìí ń sọ, mo ní ẹ má gbàgbé pé ó ní personal vendetta pẹ̀lú àbúrò ẹ̀. Mo ní ó dẹ̀ ready láti bà tìyá ẹ̀ jẹ́ kó bà tàbúrò ẹ̀ jẹ́. Mo ní mi ní nǹkan, mo ò ní nínú nǹkan tó ń sọ ó parọ́ o, ṣùgbọ́n mo ní many of nǹkan tó mọ̀ ń sọ ó ń parọ́ ni. Ẹ lè sọ pé mo sọ bẹ́ẹ̀, kẹ́ bá mi mú ibi tí mo ti sọ síta. Ṣé gbogbo yín rántí? Ẹ máa bá mi kọ sílẹ̀, because tí bá ní mi fẹ́ dá sọ̀rọ̀ yìí, ó máa dùn mí, because mo fẹ́ padà wá síbi ibì kan ni. Abẹ́ ẹ̀gbọ́n mi, ṣé rántí? Mo ní mo ò ní dá síjà òun àtàbúrò ẹ̀. Mo ní èmi náà ní family problem tèmi. Abẹ́ rántí? Mo ní mo ní family problem tèmi. Mo ní èmi àtẹ̀gbọ́n mi ń jà, èmi àtàbúrò mi ń jà. So gbogbo èyí tó wá ń sọ yẹn, mo ní àfẹ́ gbọ́. Kíákíá ó ti lọ bẹ̀rẹ̀ platform. Ẹ̀yin alábòsí, ẹ ti ń ṣe fídíò ẹ̀, ẹ ti ń lọ sábẹ́ ọ̀dọ̀ ẹ̀. Ẹjọ́ àtijọ́ tẹ ti ń lọ, evidence wo ló mú jáde nínú gbogbo nǹkan tó ń sọ fún yín? Mélòó mélòó nínú olórí burúkú wọn tó ti lọ yìí náà pa owó lórí social media tó ní bàbá Mohbad ẹ gbà. Àwọn tí ò mọ bàbá Mohbad ló ṣe wọ́n lànà náà. Kí la wá ń sọ? Bíbélì ní tí ò bá sì mí mọ́, tí ò bá dúró tì mí mọ́, òun á gbé òkúta dìde tó máa sin òun. Ta ni yín? Àní tó bá jẹ́ mi gan ni mo sọ pé mo ò ṣe mọ́, ẹ jẹ́ kí n f off. Good radiance to bad rubbish. Am I communicating? Ta ni wèrè kan fẹ́ máa halẹ̀ mọ́? Kí ló ń dún màwúrú màwúrú? Tó bá máa pani kó pani, bí òde ní pani kó yé dún màwúrú màwúrú. Ṣó fẹ́ màwúrú pani? Exactly, thank you. Justice for Mohbad is a moving train. Torí kálukú bá dé bus stop ẹ̀, á bọ́lẹ̀, kó ń ṣe ti kú. Ẹ gbàgbé bó ṣe happen. Ẹ gbàgbé bó ṣe happen. Ọlọ́run ti kọ́ pé wọn ò ní délẹ̀ lérí nìyẹn, wọ́n máa rí lẹ̀ lérí.
Tẹ́.
Ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
Ọkọ, ṣùgbọ́n wọn ní débẹ̀. Ẹ jẹ́ kó f off. Ẹ tó bá bẹ Ọlọ́run ò kí ń bẹ ènìyàn. Tẹ́ bá rẹ̀ tí mo update tí mo bẹ̀, àbí kò yẹ yín? Mo wò pé bọ̀dá yìí ò deserve ẹ̀ ni. Ẹ ní ríbi kí ní mo update, mo ń bẹ́ wèrè kan tó lóun fẹ́ máa lọ. Èmi ẹni tó ń bẹ Ọlọ́run ò kí ń bẹ ènìyàn. Ìgbà tí mo dábàá olè wòlíì jẹnẹrẹ́pù jáǹjọ sí, ṣe bá mi jà ni? Mo dá wà nú ẹ̀ ni. Ṣègbẹ́yìn kan tẹ̀ yìí ń support justice nsìn. Ìgbà tí mò ń bá màá ní ẹjà, gbogbo ayé ló bá mi jà. Ìtúrẹ̀ lẹ́sẹ̀ máa rí pé àwọn pásítọ̀ yìí ń ṣiṣẹ́ burúkú, wọ́n get away with it. Ṣáwọn èèyàn mọ̀ pé Genesis ṣiṣẹ́ burúkú ni wọ́n mọ̀ náà. And mind you, don't think I paid the price. I did not pay any price. There was a reason for what happened to me. Èmi lọ lórí burúkú kan máa dẹ́rù oko lábà wà láyé. Eléyìí ò ṣe tọ̀rọ̀ tẹnu tí gbogbo yín bá lẹ̀ já justice mọ́lẹ́ ni, àfi tí bàbá Mohbad bá lóun ò ṣe mọ́. Màá dá dúró sínú justice yẹn, màá dẹ̀ já, màá jàjà yege. Am I communicating? Now, ibo mo ń bọ̀rọ̀ lọ? Mo bá sọ kíní kan fún gbogbo yín. Mo ní tí n bá fi ẹnu mi gé obì fún yín, ẹ lè má jẹ, ṣùgbọ́n tí n bá fi sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ má wò pé mo kéré, ẹ má wò pé kí ló ń sọ, ẹ má wo irọ́ táwọn èèyàn ti pa. Many people mọ̀yàn, wọ́n kàn déédéé máa parọ́ mọ̀yàn. Ṣé nǹkan tí mo sọ yìí bẹ́ẹ̀ tí ẹ act lórí ọ̀rọ̀ tí n bá sọ, ẹ mú sọ́wọ́ sí ẹ jọ̀ọ́. Mo fẹ́ kẹ́ bá mi mú nǹkan ẹyọ kan jáde tí mo ti sọ fún yín lórí platform yìí tí ò tí ì ṣe. Ṣé ń gbọ́ mi? Now, mo máa sọ̀rọ̀ díẹ̀díẹ̀ fún yín lọ́sàn-án. Ìgbà tí a bẹ̀rẹ̀ justice for Mohbad, gbogbo backlash tí bàbá Mohbad ń gbà lẹ́ni, gbogbo èpè tí bàbá yẹn ń gbà di èní, Kàrímọ́ ló throw bàbá yẹn under the bus. Am I communicating? Kàrímọ́ ló throw bàbá yẹn sí under the bus. Kò sí rọ́tí ò pamọ́ bàbá yẹn. Ó parọ́ débi pé bàbá yẹn fẹ́ lọ sin ọmọ. Ṣe rántí? Ó lóun bá bàbá sọ̀rọ̀ fún good 3 hours. Ó ní bàbá Mohbad insist pé òun máa lọ sin ọmọ yẹn. Ìgbà tó padà tó wá bẹ̀bẹ̀, ó wá parọ́. Ó lóun ò mọ̀ pé bàbá Mohbad kọ́ lòun ń bá sọ̀rọ̀. Ìjọ tó sọ̀rọ̀ yẹn fún mi, mo ní bàbá ńlá irọ́ ni. Òun báyọ̀ sọ̀rọ̀ for hours, kò sọ a ò dẹ̀ sọ pé ẹ̀ ló daddy ṣe wà ń bẹ̀ yẹn. Make it make sense. But as I have always said, we have intelligent people on social media, and we have, even if you are not educated, we have some educated illiterates. Àwọn kan wà educated, wọn wà intelligent. Am I communicating? Ṣe rántí ibi tá a délé ní Kàrímọ́ ló gbé wa débẹ̀. Ẹ bá mi dìyẹn mú. Number one, ìgbà tó bọ́ta tó bẹ̀rẹ̀ sí níbẹ̀ bàbá Mohbad, I made a statement.
Mo ní Kàrímọ́, nobody is fighting you. Mo ní gbogbo yín, ẹ jẹ́ kí Kàrímọ́ wà láyé ẹ̀, káwa náà wà láyé tiwa. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn alábòsí yìí, ẹ̀yin oníjẹkújẹ, Ọlọ́run tó ń gbénu tèmi ju Ọlọ́run tó ń gbénu anybody lọ. Mo tún máa sọ́dọ̀la, ẹni tó ń bẹ Ọlọ́run ò kì í bẹ ènìyàn. I never wanted to get close to her. And I thank God, alhamdulillah, I never got close to her. Gbogbo yín ní BJ, àyè má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká fà mọ́ra. But something kept telling me pé this lady is not for peace. She came to distract us. But I gave many of you benefit of doubt. Kẹ́ má sọ pé tí BJ ti pọ̀ jù, ó tiẹ̀ ti lè ṣe kíní kan jù. Àbí? Agbémọ́ra, àfàmọ́ra. Àbí kan tí mo sọ yìí? Meanwhile, ìgbà tó ń sọ̀rọ̀ tó ti ń fẹnu tẹ́ńbẹ́lẹ́ àwọn team, àwọn legal team ni mo ti ń sọ̀rọ̀ pé baby yóò lè wà fún justice kó máa rubbish everybody báyìí. Tó bá jẹ́ pé gbogbo wa fi bàbá Mohbad nílẹ̀ ìgbà tóun ń parọ́ mọ́ bàbá yẹn ni, kò ní padà wá bẹ bàbá yẹn bá. Ó ṣeé ṣe kí bàbá yẹn ti wà lórí ìdùbúlẹ̀ àìsàn, because bàbá yẹn ò lè dájà yẹn jà. Ọlọ́run ló gbérò àwa yìí dìde. Blogger Yam and Egg and ẹ bá sòótọ́ ọ̀rọ̀, ẹ̀ ń tẹ̀lé kiri. Ọlọ́run àbí ìwà abiyamọ tó ń tẹ̀lé ọmọ yẹn tó pé sẹ́gbẹ́ pé yé bùyá ẹ mọ́. Ọlọ́run àbí ẹ̀yin ìka, ẹ má dàgbà darúgbó síbẹ̀ yẹn ni. Evidence kan Kàrímọ́ ní gbogbo nǹkan tó sọ fún lórí pé ó débẹ̀ based on nǹkan tó gbélé lọ́wọ́ ni. Ó dẹ̀ bọ́ta, ó ṣàyà gbangba, ó wá parọ́. Wọn lè bá sọ tọrọ ìgbà tó ti ṣe give away 2,000 fún wọn. That is by the side. Now, kí ni mo fẹ́ máa sọ lọ? Mo sọ fún gbogbo yín, mo ní ẹ jẹ́ ká fi sílẹ̀. Mo ní girl yìí, mo ní she came into us to distract us, láti dàwárú ni. You kept on following her, you kept on watching her, you kept on doing everything. Kò wá tán bí báyìí, kò wá tán bí. Ìgbà tọmọ yìí wọlé, the next thing, ìyá Mohbad ló fẹ́ gbé wọlé. Mo kọ́kọ́ yarí, but mo gbà because of one thing. Mo ti ní nǹkan kan tí mo dẹ fún ìyá Mohbad tèmi fẹ́ mú lọ́wọ́ báyìí. Ó tún ṣe yẹn tán, Blessing ló tún ní kọ́ dáwó fún. Why are we like this? Mo fi update kan sórí internet láàárọ̀ yìí. Kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe èbòlò tí ò ní mùgbẹ́. Olóyìnbó sọ pé once beaten, twice shy. Bàbá yóò ṣe ẹ̀ kò ró ẹ̀. Ọmọ kú fún bàbá yìí. Èló làṣànà ò bá promise ẹ tí ò wá fún ẹ̀sìn tó wá bọ́ta tó ń show tantrum? Ìwọ tó kó ọmọ lọ, tó kó ẹbí lọ, ó ní promise táṣànà ṣe fún ẹ tí ò fún ẹ lówó yẹn náà. Gbogbo ìjà tó ń jà yìí, out of wípé promise and fail táṣànà ṣe fún ẹ ni. Àṣànà used you and dumped you. Àwọn ọmọ ọmọ àti ìgbàlódé tó ní ó kó gbogbo àwọn ọmọ lọ, ó ní o ná over 10,000. Account wo ló fẹ́ kọ́ sí? Àṣànà told you to come, that she was gonna pay you, and she refused to pay you. Reason for your tantrum, kí ló fi kàn wá? Wọ́n tẹ́ ẹ̀ fún mi lọ́rọ̀ sọ, gbogbo yín ẹ̀ fún mi lọ́rọ̀ sọ. Ẹ jẹ́ ká filẹ̀, ó ti realize. Ó wá join tán, àwọn kan máa gbà láyè sórí platform wọn, á máa gbé, á máa bú gbogbo legal team. Ẹ máa wò ó, àwọn èèyàn máa bínú, ẹ máa sọ pé ọ ṣe ń bínú. Ó tún mú ìyá Mohbad, ó tún fẹ́ mú wọlé fún wa. Ìyá Mohbad kẹrẹ, Ṣé torí mo play gbogbo voice note tán? Àìmọye voice note wà ń bí. Ìjà àdúrà àti ìjà Darosha ni ìyá Mohbad jà. Ìyá Mohbad ò fẹ́ justice yẹn rárá rárá kó ṣẹlẹ̀. She's protecting her belly, she's protecting Àdúrà, she's protecting Darosha. Ó fi Mohbad ṣe sacrificial offering fún Àdúrà àti Darosha. Ṣèbẹ́mi tí mo lọ ṣe investigation náà mo gbé jáde because she's not ready to cooperate because of the peanuts they have promised her. Àbí nǹkan tí mo sọ yẹn yín? No, Karimo, ọ̀nà wa fọwọ́ lálẹ̀. Oní tí bàbá ò bá call àwọn supporters to order, wàá drag bàbá. Oh Jehovah. Ah! Ẹ̀yin ará social media lè máa ń jẹ́ kẹ́ni tí ò tó nǹkan tẹ́ máa ń fi jẹ́ kó jẹ́ kó dàbí nǹkan. Karimo, kí ló tún fẹ́ fi drag bàbá Mohbad? Oní tí bàbá Mohbad bá kọ̀ wá tí wọ́n dà wá drag ẹ̀. O ti gbàgbé pé ìwọ ló throw bàbá under the bus. Àbúrò ẹ̀ ò sọ̀rọ̀. The only ọ̀rọ̀ tábúrò ẹ̀ sọ ni pé they have killed him. Take your trophy. Karimo, àbúrò ẹ̀ dẹ̀ cut ẹ off because oní Mohbad ló kó gonorrhea wá bá àṣewọ ni nǹkan yẹn ṣẹlẹ̀ sí. Kí ló wá fẹ́ sọ ta fẹ́ believe ẹ̀? Drag wo ló tún fẹ́ drag bàbá? I'm laughing profusely. Oh my God. Oh my God. Small yansh dey shake you. Kí lẹ tún fẹ́ sọ? Òun ló pa ọmọ ẹ̀. Mo bá bàbá sọ̀rọ̀ fódìndí 24 hours kó má lọ sin ọmọ ẹ̀, ó lọ sin. Àbó màdúró tó pa ni. Ṣé kí n fún ẹ flashback ni? Gbogbo ayé gan, gbogbo ayé gan drag bàbá yẹn, nǹkan kan ò ṣe. Tó bá ń gbọ́ bàbá, bàbá wọn ti gé tí mi lọ, bàbá Mohbad ló ń jẹ́ bẹ́ẹ̀. Bàbá Àṣàkẹ́. Tó bá ń gbọ́ bàbá Àṣàkẹ́, bàbá Mohbad ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó fẹ́ drag bàbá Mohbad. Kí lẹ tún fẹ́ ṣe? Kí ló tún kù tẹ́ ṣe? Jẹ́ ń fakọsí tí n bá fẹ́ sọ yìí. Ẹ jẹ́ ń fakọsí kí n lo lip gloss mi. Ẹ jẹ́ ń lo lip gloss mi kí n tó sọ yìí. Tẹ́ bá ń gbọ́ bàbá Àṣàkẹ́, bàbá Mohbad ló ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n ti gé tiẹ̀ lọ. Olùlẹ̀ nation ṣe jù yẹn lọ. Olórí burúkú Jacuzzi nation wọ́n ṣe jù yẹn lọ. Apárí ọmọ Yakuba ó ṣe jù yẹn lọ. Ẹ̀gbọ́n nǹkan tọ́lọ́run sọ ni. Ó ní gather they will gather. If their gathering is not of God, they will all perish. Àdàbí tí ò bá ń ṣọmọ bàbá yẹn ló kú ló kú. Kàrímọ́, kí ló tún fẹ́ sọ? Àbá àrí bó ṣe ṣe yá ẹ̀ ni. Bàbá Mohbad lójúmọ́ la máa bẹ̀rù kó má drag. Oh. Láti mọ̀ níwà ẹ̀. Awọ ẹ̀yẹ. Ẹ́ àrí bó ṣe ṣe yá ẹ̀ ni. Àti nǹkan tí ìyá ẹ̀ ṣe àtẹ̀yí tí ò ṣe lónà ó ṣe. Kí ló sọ wá fẹ́ sọ ń pa bàbá Mohbad? Ẹ jẹ́ kójú máa tì wá díẹ̀díẹ̀. Ẹ jẹ́ kójú máa tì wá. Wàá drag bàbá Mohbad. Ìwọ mọ̀ pé sọ̀rọ̀ ní gbèsè. Àwọn tí wọ́n lọ bú ṣòro mọ́ máa dákẹ́ ni. Gbogbo èèyàn kan ló máa jọ Jésè. Mo máa ń sọ fáwọn èèyàn tó bá ti send kíní kan, èèyàn kan bú ẹ. Máa ní kò ń ṣe gbogbo ajá nìyàn máa ń dá lóhùn. Kò ń ṣe ta ilé sọ̀rọ̀. Kò ń ṣe ta ilé dá padà. Gbogbo yín ẹ mọ̀ mí pé nípa pé ká fúnyàn lésì. Mi ò kí ń wá tí mi nífẹ̀ẹ́ kan pé méjì.
Èébú tí n bá bú ẹ lẹ́nìkan ni bá bú ẹ lọ́la. Ó jẹ́ kí gbogbo yín ti mọ̀ yẹn. Àbẹ́mọ̀. But tí n bá sọ fún yín pé gbogbo èèyàn kọ́ níyàn máa fún lésì, mo sọ fún yín pé Kàrímọ́ is ọmọdé ṣe ní Kàrímọ́ nu game yìí. Ó ń sunkún jọ́nà, ó ń pe bàbá Mohbad. Bàbá ẹjọ́, ẹ bá mi fà á mọ́ra. Ibo ló wà lẹ́nìí sí ìgbà tó ń bú bàbá kò ṣe bọ́ta? Àdánlọ́wọ́n á fún ní kálukú gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ẹ̀. Mo bọ́ síta ń jọ yẹn, mo ní bàbá, bàbá ò bàjà, ẹ jẹ́ kí bàbá wà láyé ẹ̀. Gbogbo yín kò sí èbútẹ́ ẹ̀bú mi. Àfẹ̀mí àfẹ̀mí ní BJ. BJ bá ń fẹ́ jẹ́ kó jó òun nìkan ni. Mò ń wo gbogbo yín. Èmi tí mo mọ ibi tí mò ń lọ. Ìgbà tó bẹ̀rẹ̀ ìjà pẹ̀lú àbúrò ẹ̀, èèyàn kan bá sọ̀rọ̀ nínú inbox. Ṣé wọ́n ti pé mo sọ statement yẹn? Mo náà mọ ìyá bábúrò ẹ̀ parí ìjà lọ́la. Á fi gbogbo yín ṣe stepping stone láti lọ bá, bó tẹ̀ jẹ́ pé yẹn ò ní fún láyè mọ́. Because once beaten, twice shy. Ó ní nǹkan tí mo rí. A jẹ́ gbé sókè ìjọ yẹn. Ó wá síbi agbé sókè. Ó sọ nǹkan tó fẹ́ sọ, ó lọ. Kò pẹ́ 2 days, ó call me out, ó update fún mi. Kí tó bọ́ta fún lésì ọ̀rọ̀ ẹ̀ńjọ́ yẹn, àwọn èèyàn ti inbox mi, "Ah, BJ, don't fight her," káwọn èèyàn má ti sọ pé Ọlọ́run mú wa. Ṣé níbi tí gbogbo yín ti ń ṣe mistake nìyẹn? Ẹni tó bá jẹ̀bi, ẹ jẹ́ ká sọ fún pé ó jẹ̀bi. Ẹni tá a bá lè call out, ẹ jẹ́ ká call it out. Ìyẹn ò sọ pé à ń ṣèkà. Ẹni tó bá máa fi wá ṣe ẹ̀yẹ, jẹ́ kó fi wá ṣe ẹ̀yẹ. Àmọ́ pé lórí òótọ́ la fi ń call ara wa out. Am I communicating? Àtijọ́ yẹn ni mo ti vouch nínú mi pé ọmọ yìí ò ti wá sórí platform mi mọ́. Lẹ́yìn ìgbà tó ti bú mi, àtúnṣe chat, ó wá síbi, ó ní, "Pick me up, pick me up." Bí ṣe wò ni mi tiẹ̀ ṣe bẹ́ẹ̀ nítorí ṣe ń gbọ́ mi. Anytime tó bá ti ń bá lady sọ̀rọ̀, a máa sọ pé òun ò fún team, legal team ní evidence. Ṣó ní evidence kankan ni? Kò ní, kò ní evidence. I am telling you for free today pé kò ní evidence. Gbogbo nǹkan tó ń sọ based on ni pé àwọn tó wà nínú ilé wọ́n da gbogbo nǹkan tó ṣẹlẹ̀ fún, bó jẹ́ rọ́bójú tọ́. Ṣe rántí ìjọ yẹn? Mo dẹ̀ pinnu pé mo ò tún níta sọmọ ìmọ̀ bọ̀. Kí n tó má ta sí, mo bọ́ta, mo sọ kinní kan. Mo ní Kàrímọ́, ṣé rí bí ṣe wà mí kí n gang fight. Mo yìí máa ń sọ, tó bá jẹ́ pé Àṣànà ló ṣe nǹkan kan lọ́la, if I need to speak for her, I will speak for her. That is the kind of person I am. The fact pé ìyá Àṣànà ó ṣe àwọn nǹkan kan gbà yẹn, kí ni mo ṣe? Mo bọ́ta, mo ní Kàrímọ́, Bible sọ fún wa pé, ẹ bá bá mi confirm o, mo ní Bible sọ fún wa pé Kùránù náà sọ, ó lóun ò fi ẹgbà àwọn òbí wa wá, òun ò fi ẹgbà àwọn òbí wa sí wa lọ́wọ́. Ṣé ń gbọ́ mi? Ó lóun ò fi ẹgbà àwọn òbí wa sí wa lọ́wọ́. The fact pé ó ti bú èmi náà ń gbà yẹn, mo ní Kàrímọ́, ẹ̀bẹ̀ kan ni mo fẹ́ bẹ̀ ẹ́. Mo ní tá bá rí ẹni tó ń support ẹ kó máa búya ẹ, mo ní gbàgbé ẹ, ẹjọ́ ń bẹ lọ́run fún ẹ. Àbí mo sọ bẹ́ẹ̀? Mo ní mo fẹ́ bẹ̀ ẹ́ lẹ́bẹ̀ kan ni. Mo ní o lè máa bú mi, o lè bú anybody, ṣùgbọ́n ìyá ẹ tó ṣa alátọkọ ẹ wá sílé ayé, mo ní máa bù wọn. Àbí mo sọ bẹ́ẹ̀? Many of ẹ̀yin blogger, ẹ̀yin elébi blogger, ẹ̀ ń support ẹni. Kí ni Jùmọ̀kẹ́ tún ṣe wá sọ fún wa? Ṣọ́ra àwọn tó ń ṣe yẹn, let me tell you, Kàrímọ́, abánidá ò ní bá ní débẹ̀.
Abẹ́ ẹ̀gbọ́n mi, abánidá ọ̀bánidébẹ̀, ó wá búyá yẹn títí títí. Má gbàgbé pé ó sọ fún yàn kan pé wàá bá ojú ìyá yẹn jẹ́, wàá bá ojú àṣànàdé. Wọ́n máa sòkò fún wọn tó bá rí wọn ni. Ó wá ṣe débi pé èmi mò ń fi ọwọ́ sọ̀yà lẹ́ni, mi ìfọwọ́ sọyàn ọyàn rẹ, àyà ni mo fọwọ́ sọ. Gbogbo nǹkan tí Kàrímọ́ sọ nípa ìyá ìpátá, irọ́ wà ń bẹ̀. Kàrímọ́, let me tell you something now. Mi kọ̀ kó bú mi. Èmi kí ló tún fẹ́ sọ? Mi ìbọ́ta wá bẹ ẹja. Advice mo wá fún ẹ lọ́sàn-án. Advice, advice. Ó wá rìn ìyá ẹ̀ ń wòwò. Ṣo fẹ́ gbọ́? Àwa ò mọ Jùmọ̀kẹ́ rí. Kò sépè tí Jùmọ̀kẹ́ lè ṣẹ́ kò lè ràn wá, because personally àwa rí i pé owó tí Mohbad ń pa, Jùmọ̀kẹ́ àtàṣànà ló ń ná àti Yàtúndé. So táwa bá sọ̀rọ̀ nípa Jùmọ̀kẹ́, nǹkan tó sọ̀rọ̀ àwọn Mohbad ń gbà yẹn la fi ń sọ̀rọ̀ ẹ̀. Am I communicating now? Karimo, wà láìtàláì súnmọ́ bí láì azim oníṣẹ̀lẹ̀ ló ń lọ pé pásítọ̀ church yín ní kọ́ bẹ́ẹ̀ wọnú ẹ̀mí. Karimo, ìyá ẹ ti fọwọ́ sí ẹ lára. Karimo, wọ́n ṣe débi pé gbogbo ibi tó bá ti fà ẹ́ mọ́ra ló ti máa bá wọn jà. I swear with my living God. Lọ bá àwọn tó wà ní ẹ̀mí tó fi mi sọ àwọn ẹ̀mí chicken and chips o. Karimo, lọ bá gbogbo àwọn wòlíì tó ń ríran gidi. Karimo, Jùmọ̀kẹ́ ló ń bájà tó fọwọ́ lálẹ̀. Ìjọ tó ti rìn yá ẹ ní wòwò, ó ti fọwọ́ sí ẹ lára. Kàrímọ́, mi mọ bó ṣe lè fẹ́ ṣe tó, mi mọ bó ṣe lè fẹ́ satisfy àwọn èèyàn, wàá bá àwọn aláàánú ẹjà ṣáá ní Kàrímọ́. Ìyá ẹ ti gbà sí mi lọ́wọ́ ẹ àti ìyá Túndé. Kàrímọ́, mi fẹ́ mọ nǹkan tí ìyá ẹ lè ṣe fún ẹ. Lọ wá ìyọ́nú ìyá ẹ. Kàrímọ́, ìyá ẹ lè jẹ̀bi ẹ. Ṣọlá pé mi sọ pé kó lọ wá ìyọ́nú Àṣànánsìn, ẹ̀gbọ́n àtàbúrò ní. Ìyá ẹ lè jẹ̀bi ẹ, bọ̀ má jẹ́ kí ìyá ẹ kú kó má rí dáríjì ẹ. Pé àwọn tó bá mọ̀ pé ó lè bá ìyá ẹ sọ̀rọ̀ kan lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kò ó lè rìn ìyá ẹ wòwò ipe ò tiẹ̀ rìn wòwò lásán, ó kàn bú ẹjọ́ ń bẹ́ẹ̀. Bọ̀wọ̀ fún bàbá àti ìyá ẹ, kọjú àrí ẹ lè pẹ́ kó ṣèyàwó àti bàbá wa nìkan. Kàrímọ́, àwọn tó jù wá lọ. Má jẹ́ kí ìyá yẹn kú kó tó tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, ó lè pẹ́. Kàrímọ́, péjọ máa wá àǹkárá, wá owó, pé àwọn pásítọ̀ ẹ̀ tó bá mọ̀ Nàìjíríà jẹ́ kán lọ bẹ̀ Kàrímọ́. Àbó ògbọ́n mi, Kàrímọ́? That is number one. Ṣé ń gbọ́ mi? Now number two, Kàrímọ́, mi wo gbogbo nǹkan nípa ìtàn send sí mi. I don't watch you, honestly. Táwọn èèyàn bá send ẹ̀ sí mi gbà mí, mo kàn máa delete ẹ̀ ní àbí kíní kí ló sọ. Now I want to warn you all. Look at me very well. I'm a fearless lady. Don't ever.
Tẹ make comment yẹn pé she will come for you. When you make that comment again, kó jí ọmọ ìyá mi ló comment yẹn, máa block ẹ. Don't ever kẹ fún mi comment yẹn pé she will come for me. Kò ń ṣe ti bẹ̀rù. Mo ti sọ fún yẹn tó mi ìbẹ̀rù èèyàn kankan. Ọlọ́run nìkan ni mo bẹ̀rù. Mi mọ nǹkan tó fẹ́ gbé sórí, tó bá gbéná sórí màá bẹ̀ sọ. Àfi tí n bá ráyè tiẹ̀, àfi tí n bá ráyè tiẹ̀. Now ẹ jẹ́ kí n sọ fún yín, justice for Mohbad. Ìgbà tọmọ yìí dé, mo ní distraction ló jẹ́. Ẹ dá mi lóhùn. Ìgbà tó lórí burúkú Piers náà, gbogbo yín ẹ dá mi lóhùn. Ká sọ pé mo ti mọ Piers tipẹ́ ni, màá ti tú àṣírí ẹ̀ tipẹ́. Ìgbà tí Yomi Fábíyì náà, the same thing ní gbogbo yín ṣe. Ẹ jẹ́ ká máa ní sùúrù. Kò sẹ́ni tó rọ̀ wá lọ́wọ́ débi báyìí àfi Ọlọ́run. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe gbogbo yín. Àwọn kan yarí délẹ̀ pé àníṣe àwọn ò lè bá girl yìí ṣe. Abẹ́ get me. Ẹ má máa sọ pé èèyàn kan ló lè ṣe fún wa. Ó dàbí nǹkan tí mo sọ fún bàbá. Mo ní bàbá, mo ní Wahab á ṣiṣẹ́ lóòótọ́. Mo ní ṣùgbọ́n má gbàgbé pé Wahab without Ọlọ́run, Ọlọ́run má jẹ́ kí effort wa wà baseless. Ọlọ́run nìkan ní, Ọlọ́run nìkan ló lè ṣe. Mi fẹ́ mọ bó ṣe jẹ́ tó bá fọlọ́run síwájú. Mo dẹ̀ sọ fún bàbá, mo ní bàbá, ẹ lọ fi orúkún yín bá Ọlọ́run sọ̀rọ̀. Mo ní ẹ lọ forúkún yín bá Ọlọ́run sọ̀rọ̀. Èèyàn kan wá bọ́ta á ní mo ní evidence lọ́wọ́. Ẹ gbọ́ kan tí máa ń sọ ni. Màá ní kó lọ mú evidence wọn, kó lọ kí bọ̀wọ̀ dí wọn. You are not interested. Ẹ wo bó ṣe tú gbogbo yín ká. Ẹ wo bó ṣe wá ń ṣe gbogbo yín. Ṣó tiẹ̀ jẹ́ kẹ́ kọ́kọ́ fún ní audience débẹ̀ yẹn? A wá bọ́ sórí platform yín, á rubbish gbogbo yín. A máa fọwọ́ lálẹ̀ fún yẹn dẹ̀ yín tolerate ẹ̀. Ṣe ṣí ere ni? Ṣe ṣí ere ni? Àti ẹ̀gbọ́n àwọn tó ń fún lówó oúnjẹ. Ẹ̀yin tí ò fún lówó oúnjẹ ńkọ́? Alábọ̀dé níyìn náà. Alábọ̀dé níyìn. Alábọ̀dé níyìn. Náà ẹ jẹ́ kí n sọ fún gbogbo yín lọ́sàn-án. Èṣù máa ń wá bí angel. Ẹ fìyẹn sọ́wọ́ sí èṣù. Mo ti sọ fún bàbá Mohbad. Mo ní bàbá Mohbad, ẹlòmíì máa lóun fẹ́ fún yín ní billions of naira. Kò ó lè má being well. Am I communicating? Èṣù máa wá bí angel. Èṣù máa wá bí pé wá support justice for Mohbad. Anáwó anára, ó níbi tó ń gbé yín lọ. Àbí kan tí mo sọ yẹn? Èṣù máa wá bí angel. Example is that piece. Yes. Ó ti enter gbogbo yín tán. Ó dẹ̀ achieve aim ẹ̀. Ọlọ́run ni ò gbà fún. Kò sí nǹkan tó ní fẹ́ ṣe láti dá ọwọ́ justice bolẹ̀. Abeg get me. No, ẹ dúró, ṣe fún pé Jùmọ̀kẹ́ àti Àṣànà wọ́n máa jókòó lásán ni. Ibi báyìí mo jókòó sí tí mo wá sọ story family Jùmọ̀kẹ́ fún yín lẹ́pẹ́ẹ́. And Karimo confirmed it. Ẹgbẹ̀jì ológun kà ló ń pè wọ́n ní family house wọn lẹ́pẹ́ẹ́. No, ṣe fi pé Àṣànà àtìyá ẹ̀ máa dákẹ́ ni àtìyá Túndé. Kòkó ọbẹ̀ wọn nìyẹn. Àwọn náà máa sáré káṣírí má tú ni. Ẹ mọ̀ ní. Now, ó ti wọ̀n kedere fún gbogbo èèyàn pé ọwọ́ Àṣànà ò mọ́ nínú ikú tó pa Mohbad. Either directly or accidentally, ọwọ́ Àṣànà ò mọ́.
Ibi tí mo ti ní problem pẹ̀lú Àṣànà ni pé say your truth and let your truth set you free. Ibi tí mo ti ní problem pẹ̀lú ènìyàn. Mo ti sọ fún yín rí pé ìgbà tí ìyá mi kú, ẹ tẹ̀ má yẹ kí n lò ìyá mi ná, ẹ jẹ́ ká tún wo àwọn tó darúgbó ju ìyá mi lọ. Ìyá àti bàbá tó kú ní 98, 95, 90 years old, àwọn èèyàn yìí máa bèrè pé kí ló pa wọ́n. Wọ́n ní à màmá sùn ni wọn jí o, màmá sick ni o, àbí mo parọ́? Bí tí mo ti ní problem pẹ̀lú Àṣànà nìyẹn. Àwa ń bi Àṣànà láti jọ yìí, ọmọ máa kú, ọmọ máa yè ni, káṣànà tiẹ̀ sọ fún wa, ah, ó ṣubú ni o, ah, ibi tá a ti ń jà, mo defend ara mi ni o, nǹkan kan wàláì kánáṣànà ti sọ, èmi gan ti wò pé ẹ jẹ́ ká tún gbé gbànà báyìí. Bọ́ pé ọmọ yẹn kú lójú ẹ, up till now ó dẹ̀ ń direct wa sọ́nà òbòmí. Ibi tí mo ti ní problem pẹ̀lú Àṣànà ni. Àbí nǹkan tí mo sọ yìí now, Àṣànà tó lè parọ́ dè ní tí ò sọ fún wa ikú tó pa Mohbad. Ẹ jẹ́ má gbàgbé pé bàbá ní ohun àtilẹ̀ àtowó, ìyá Àṣànà àti ìyá Túndé, àwọn ló ń control owó Mohbad. No, mo wá bí yín sìnsìn sẹ́, ṣé bẹ́ẹ̀ ṣe ń ṣe yẹ ìyá Àṣànà, ẹ rí Jùmọ̀kẹ́ tí ò yọjú síta fún yín ni? Because ọkàn ẹ balẹ̀ ni, ọkàn ẹ balẹ̀ pé oh, Jùmọ̀kẹ́ rí pé we are not backing down. Ẹ̀yin ò mọ̀ pé kò sí nǹkan tó ní jù sáàrin yín ni. Wọ́n máa dà yín lédè rú. Ẹ mọ̀ ni, wọ́n máa dà yín lédè rú. Nǹkan tí ò yé yín nìyẹn. Tó yẹ nínú ṣe máa ń bí mi táwọn èèyàn bá update pé ah, this justice, because ẹ̀ ń gba èṣù láyè ni. Àṣàlá tí ń ṣe Lekki babes, Lekki babes, ó ti fọwọ́ Mohbad, ó ti fi ń ṣe òwò. Dàrósà ìyẹn náà ti ń gbádùn tiẹ̀, ìyá Mohbad náà ti ń gbádùn ṣékélé tán fún. Ṣọ́nà fẹ́ yẹ káṣírí tún ni? Ẹ sọ fún mi. Wọn ò ní fẹ́, àwọn náà ò ní jókòó. Òun mo ṣe ń sọ fún gbogbo yín lọ́sàn-án pé justice for Mohbad, it is not for the fainted hearts. Justice for Mohbad kò ń ṣe fún àwọn tí ò láyà, kò ń ṣe fún àwọn tí àyà wọn wà. Ibo làwọn kíní mi wà? Àwọn tó ń ṣe mute, ẹ bá mi block wọn sẹ, ó ń distract mi. Àbí kò tí mo sọ yẹn yín? Justice for Mohbad is not for the fainted heart people. Àbí nǹkan tí mo sọ yẹn yín? Náà máa fún yín lẹ́xample. Ìgbà tá bẹ̀rẹ̀ justice for Mohbad, bí a mọ̀ ń gbàdúrà lẹ́ẹ̀kan ìmejì tẹ́lẹ̀, mo nígbàgbọ́ kan, ṣe ń gbọ́ mi? Mo máa ń sọ pé tí n bá bà tèèyàn jẹ́, kò sẹ́ni tó lè bà tèmi jẹ́. But àwọn kankan wà, they are not happy that you are happy. Ṣé ìgbà tá bẹ̀rẹ̀ justice for Mohbad, ká sọ pé máa ń gbàdúrà ẹyọ kan tẹ́lẹ̀, mo sọ fún yín pọ̀pọ̀ òjò ló ti rọ̀ fún mi nínú justice for Mohbad. Ṣé rántí tí mo sọ pé tá bá parí justice, I will come and tell you a lot? Àbí mo sọ fún yín? Ṣé nígbà tí mo ti rí, mo rí pé no, táwọn èèyàn tó súnmọ́ mi bá sọ fún yín sìn, when you call me, I don't have time. I just put it in. I go and get it. Àbí kan tí mo sọ yẹn yín? Àwọn èèyàn bá sọ fún yín sí pé bíjẹ tó bá pé mi ní time. Ṣé ń gbọ́ mi? The little time tí n bá ní, àdúrà ni mo fi ń gbà. Mo ní fáìlì àdúrà kan. Ọmọ mi, àwọn ọmọ mi méjèèjì, àbúrò mi àti bàbá ọmọ mi, àbí kò yẹ yín? Nínú bẹ̀rẹ̀ ní fáìlì yẹn wà. Àdúrà mi ń sìn, mo súnmọ́ Ọlọ́run ju tàtẹ̀yìnwá lọ. Bíbélì sọ pé we are not, ẹ bá mi kọ ọ̀rọ̀ yẹn. Ó ní kò ń ṣe ẹran ara là ń bájà, ó ní principalities and powers là ń bájà. Ìwọ tó o bá láyà, tó o bá ní ìyá tó lè sáré fún ẹ, tó.
Tó dẹ̀ lè gbàdúrà, take several seats. Am I communicating? Take several seats. We are wrestling with principalities and powers. Ojú lásán lẹ fẹ́ fi gbọmọ lọ́wọ́ èkùrọ́. Abẹ́ gbọ́ mi ni. Mo ń bi yín ṣé ìyá Mohbad máa ju, ṣé ìyá gbogbo àwọn tó fẹ́ jẹ́ kí Mohbad gbà kékeré lẹ́rù bí páwọn ọ̀rẹ́ Mohbad ṣe sún mẹ́yìn ni. Ẹ gbọ́ mi ni. Mo sọ fún yín pé kí n tó ṣe nǹkan kan, màá gbàdúrà, màá sọ fọ́lọ́run kó tọ́ mi sọ́nà lórí ọ̀rọ̀ justice for Mohbad. Mi ìró tèèyàn láburú, mi ní kí tèèyàn kọ́kọ́ má da. Ìyẹn ni mo fi máa ń pe àdàbí fún Ọlọ́run. Ìtọ́yẹ̀ tí n bá wo àwọn olórí burúkú tó sọ pé BJ is jealous, she wants to be the number one, àbí wọ́n fún mi lówó ń bẹ̀ ni, àbí mo fẹ́ gba championship belt. Tèmi bá mọ̀ pé bójú ogun ṣe rí yìí, ṣé mi máa torí bọ̀ ni? Ṣé bí mo kàn feel pé kakọ̀ bá bàbá ìjà jẹ́ kó gba justice ẹ̀ ni. Ẹ wá máa sọ she wants to be number one, she's jealous lórí kíni? Ojógún tó fẹ́ pín fún mi ni. Abẹ́gbẹ́ ẹ gẹ́ tiẹ̀ ṣá. Ìwọ tó bá jẹ́ ọkàn tí ò lẹ́mìí, àbí tó ò ní ìyá tó lè gbàdúrà fún ẹ, àbí tó ò màdúrà gbà, wà láìtàláì kò ń ṣe rọ́, mi ì dẹ̀ lè parọ́ fún yín, ẹ̀ lè nà mí. Nínú 12 hours tá à ń lo èdè ìsìn, bí a 7 hours síbẹ̀ ni mo fi wà lórí àdúrà. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọba onímájẹ̀mú ipò ń gbọ́, because mo ń rí ìyanu. Tó yẹ when I just see people tó máa ma sọ kíní kan ti sọ àwọn o. Ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ ara wa sẹ́, ṣé ìyá àṣànà máa dákẹ́ ni? Gbogbo nǹkan tó bá nínú máa fi bá yín jà. Wọn ò ní wá spiritual, wọn ò ní wá physically, spiritually ló máa wá. Ṣé wọn ò try èmi ni? Bíbélì ní aṣíwájú ogun lógún dojúkọ. Mo ní màá wá fún yín ní story tí n bá ṣe tán, ṣùgbọ́n ló ń jù wọ́n lọ. Wọ́n wá wo ibi tán máa ju òkú àṣìtáyìn sí, wọ́n wá wo gbogbo yín títí pé ṣèbọ́ èdè yín pé kan lẹ ìjọ ń ṣe. Wọ́n wá gbé ṣòwò bàtà Kàrímọ́, wọ́n wá túmú yẹn, wọ́n gbé sí yín láàrin, pam, wọ́n wá jù sí yín láàrin, ẹ wá ń jà. To all true justice for Mohbad, you can analyze. Mo gbọ́ pé àwọn kan analyze nǹkan tó ti ṣe sẹ́yìn. Continue to analyze it. She cannot stop you. But please, tó bá ń bú yín, ẹ má dá lóhùn. Ignore her, please. Àbí kò yé yín? I'm begging you, ignore her. But that is not stopping you to analyze what she has said in the past. Tell me go back to one next time. I have all this weekend for you all. Gbogbo nǹkan tó ti sọ la máa analyze. We will be analyzing it back to back. But don't respond. Sister Comfy, Mommy Rich Grace, mi túmọ̀ Sister Toyin Peperempe, àtẹ̀yìn tó bá ti tó ń bú. Please, ẹ tẹ ignore button, but analyze whatever she has been saying back to back. When I'm ready this weekend, I'll be coming out to analyze it Back to back. We have to, a gbọ́dọ̀ wọn létí because nǹkan tó ti sọ ni. I beg you all, ẹ jẹ́ kó máa ṣépè ẹ̀. Barrister tí ò ní ṣe ń bà. God bless you, Sister Comfort. Ẹ máa analyse ẹ, ẹ máa cut ẹ, kẹ́ máa gbé síta. She cannot, she can, she dare not. Ẹ jẹ́ kó drag bàbá títí, kó drag wọn dé Abuja gan. It's not stopping us. And we are gonna hear good news soon. Mo sọ fún yín, mo ní àti dẹ́nà no justice for Mohbad. Ẹ wá ní kó má ṣe gbogbo nǹkan láti tú yín ká. Tabarẹ tó tẹ̀lé, ẹ jẹ́ kó tẹ̀lé. Good riddance to bad rubbish. Ìgbà tọmọ yìí sọ pé kí bàbá bá bínú, mo sọ statement kan. Mo ní this lady is not genuine. Ìjọ tí mo ní kí bọ̀dá láti má bínú, ṣe pé mi ṣe chat ní bíbá ẹni, àwọn èèyàn dẹ̀ ń comment. Ṣé ti yẹn? Àbúrò mi kan ló send message sí mi tó ní, "Ah sis, òun wà lórí platform láti báyìí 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 ló ṣẹlẹ̀." Ẹsẹ̀kẹsẹ̀, ah, mo ní sọ bó ṣe rí nìyẹn. Mo update, mo ní kó má bínú. I'm not too big to say sorry. Tí bá rí i pé mo jẹ̀bi, ọmọ yìí jẹ̀bi bàbá Mohbad láti ìran kínní títí dé ìran kẹta. Ó tún wá padà wá ń sìn oní bàbá Mohbad ló fẹ́ come for. Oh, ṣó fẹ́ gbọ́? Kò gbẹ́pọ̀n bàbá Mohbad jáde, kò gbókó ẹ̀ jáde, kò kàyé alálàlálà. Ikú tó pa ìyá tíṣà lábẹ́rẹ́, ikú tó pa Mohbad lábẹ́rẹ́. Ṣe rí ibi tí mo ti ń sọ̀rọ̀ àwọn blogger olórí burúkú yìí nìyó. Ṣe yẹn ìgbà tó ní, ṣe rántí ìgbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀ justice for Mohbad, Kàrímọ́ wà lọ́dọ̀ àwọn olùlẹ̀ nation gbà yẹn, ṣe rántí? Ọwọ́ update ń jọ yẹn, ah, wọ́n ní Blessing bọ̀, Blessing bọ̀ wá. Ẹ ṣe rántí gbogbo yín? Wọ́n ní Blessing bọ̀, pé Blessing bọ̀ wá tú àṣírí bàbá. Ṣé gbogbo yín rántí? Ẹ bá mi update, ṣe bá rántí? Ṣé gbogbo yín rántí? Wọ́n ní Blessing bọ̀, Blessing bọ̀ wá tú àṣírí bàbá. Ṣe rántí? Mo dẹ̀ bọ́ta, mo ṣe show yẹn ń jọ yẹn, ṣe rántí? Mo ní kí ni Blessing fẹ́ wá sọ? Mo ní pátápátá, mo lẹ́yìn olùlẹ̀ nation, ẹ ti gbé owó fún Blessing, ẹ wá ní kí Blessing wá parọ́ mọ́ bàbá ẹ̀. Ṣe rántí? Mo ní ẹ máa sọ pé kí Blessing wá parọ́ mọ́ bàbá ẹ̀ pé bàbá ẹ̀ ń bóun sùn. Ìgbà tó lórí burúkú wọn àtẹ̀yà aláyé bàjẹ́ tó kọlà sóhun yẹn, ìgbà tó máa sọ̀rọ̀, wọ́n lè mi sọ pé Blessing bá bàbá ẹ̀ sùn. Ẹni kọ́ lọ múbi tí mo ti sọ wá. Ṣé gbogbo yín rántí nǹkan tó bring ọ̀rọ̀ yẹn? Ṣe rántí? Ìtọ́jú ẹ̀ mo ṣe ń sọ̀rọ̀ àwọn blogger tó máa ń cut nǹkan, olórí burúkú Naija Lifestyle yẹn tó ṣẹnu gúngùn bíi parrot tẹnu ẹ wọnú wò yẹn, ó pẹ̀lú àwọn tó gbé ń jọ náà. Ṣe rántí? Wọn gbogbo wọn gbé síta ń jẹ, wọn ní, "Ah, Blessing bọ̀, ó ń bọ̀ wá tó àṣírí bàbá Mohbad." Mo dẹ̀ bọ́ta, mo ní kí lẹ ti fẹ́ sọ? Mo ní rọwọ́ lẹ̀ tí ìpamọ́ bàbá yìí. Mo ní ẹ ti lọ bribe Blessing, abẹ́ ìrántí? Mo ní ẹ wá ní kí Blessing wá bọ́ta kó sọ pé bàbá òun bá òun sùn. Mo ní dead on arrival ní ọ̀rọ̀ tẹ́ fẹ́ sọ. Òun ni Kàrímọ́ wá dì mú sí pé kí bàbá Mohbad bọ́ta, ó ń bá Blessing sùn. Kàrímọ́, gbogbo èèyàn kan ló máa jọ family ẹ o. Kàrímọ́, gbogbo èèyàn kan ló máa jọ family ẹ. Ọ̀rọ̀ mummy ẹ ló sọ fún wa, wá sọ̀rọ̀ family daddy ẹ náà fún wa. Àti gbọ́ family bàbá Mohbad, ìwọ wá sọ tiẹ̀ fún wa. Kàrímọ́, gbogbo èèyàn kan ló máa wá láti dysfunctional family like yours, and I know your family is not dysfunctional. Ìwọ ló kàn fẹ́ mú family yẹn look like they are dysfunctional because gbogbo èèyàn ló ní tiẹ̀ nínú family ẹ̀. Ó wá ń tẹnumọ́ bàbá ń bọ́mọ ẹ̀sùn lẹ́nu ẹ̀, lẹ́nu ẹ̀. Kí ló tún kù tẹ́ ó ṣe? Kí ló tún kù tẹ́ ó ṣe? Kí lẹ̀ tí ì ṣe? Mistake tó ṣe ni pé bẹ́ẹ̀ ṣe ń attack bàbá yẹn ló ń ràánú gbà sí. Bẹ́ẹ̀ ṣe ń attack bàbá yẹn ló ń ràánú gbà sí. Kí bàbá yẹn má sọ̀rọ̀, kó má ṣépè kan.
Ẹ wo bàbá yẹn títí ọjọ́ rírí jẹ, ọjọ́ àìrí jẹ. Bàbá yẹn níjọ́ mi tó táwọn ọmọ yẹn bá lọ sí school, wọn ò ní mú oúnjẹ lọ. Òun á ní kó máa lọ. Bàbá yẹn á ṣẹ̀ṣẹ̀ lọ tọrọ tọrọ kọ́bọ̀, á wá gbé oúnjẹ, á gbé lọ fún wọn. Ìwọ yìí kan náà ló celebrate Blessing, ìwọ ló tún attack Blessing sí. Ìyá Mohbad náà, same thing. Ta ní ẹ̀gan tó fẹ́ máa fọwọ́ lálẹ̀ fáwọn èèyàn? Nobody knows you. Ká dúpẹ́ lọ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀, tọ́lọ́run dẹ̀ máa bá wa dáwọ́ ẹ̀ dúró. Kàrímọ́, kò sẹ́ni tó mọ̀ ẹ́. Mohbad gave you that fame, àtiwọ́ àti gbogbo family ẹ̀ àtàṣànà. Kò sẹ́ni tó mọ̀ ẹ́, kò sẹ́ni tó mọ̀ ẹ́, if not for Naija tó máa ń gbé òṣì, tí ò bá ń ṣe lórí ibú Daddy Freeze náà tó sáré lọ bá, tó bẹ̀rẹ̀ sí ní parọ́ lóríṣiríṣi. Bàbá yẹn ló pa ọmọ ẹ̀, ó bá sọ̀rọ̀ kó má lọ sín mo nábẹ́ bọ́s. Gbogbo èèyàn tó ń kórìíra bàbá yẹn lénìí, ìwọ ló tró bàbá yẹn sábẹ́ bọ́s. Even káṣánà tó bọ́ta, ìwọ ni náà, ìwọ ni náà. So kí ló tún wá fẹ́ sọ lénìí? Kí ló fẹ́ sọ? Ẹ jọ̀ọ́, ẹ̀yin Justice for Mohbad, mo bẹ̀ yín ni, ẹ̀fún ò ní fún yín, èdè ò ní dì yín. Analyse her chat from when Mohbad died, from the first day she went to Daddy Freeze. I will be analyzing it as well. We move. We are going to be analyzing back to back. Am I communicating? Ẹ jẹ́ kó ṣẹ́rí elépè ló lè pè ẹ́. Ẹ jẹ́ kó ṣépè ẹ̀. Ẹ jẹ́ kó ṣe nǹkan tó bá fẹ́ ṣe. Ṣé ń gbọ́ mi? Gbogbo ẹ̀yin tó ń bú, ẹ jọ̀ọ́, ẹ fi ṣoṣo kẹ́ fi para. Àti débi ta fẹ́ dé. Inquest là ń dúró dè. Wọ́n máa lọ fún kinní yẹn lọ́n the 27th. Ṣọ́la ní 27th àbọ̀túnla. Wọ́n lọ ní 27th. Ẹ̀ mọ́mí Sister Adétọ́lá tó kú. Sister Adétọ́lá, God bless you ma. Ọlọ́run àti àwọn màmá sáfẹ́fẹ́ rere. Òtún búyà yẹn. Àgékù ejò. Ṣáwàlà kó bá ẹni. Àbájọ tó bẹ Wùnmí tí Wùnmí ò dá ẹ lóhùn. A ti wo pé ẹlẹ́nu méjì ní ẹ̀nà. Obama ti ṣe bẹ́ẹ̀. Kò sẹ́ni tó ní kó má lọ síbi tó fẹ́ lọ. Wí àfa àgbà tiẹ̀ náà tẹ́lẹ̀, àfa ẹ mọ́ra náà. Ò bá dúró sáyé ẹ. Ò bá dúró sáyé ẹ náà. Ó dẹ̀ wá ń fìkanra ìtàmájẹ́. Àwọn tí Justice for Mohbad, kí ló kàn wá pẹ̀lú? Ta ló mú ẹ? Ṣó wà láàrin wa ni? Ìwọ kọ́ ló ń complain pé tí bàbá bá ṣe chat, wọ́n ń gbé ẹ sókè. Àmọ́ ti gbé ẹ sókè. Mo tiẹ̀ mo like àwọn moderator bàbá Mohbad, wọn ya gbé sókè. Oníwọ̀ máa pe bàbá Mohbad lọ́pẹ́ tó bá gbé fóònù ẹ̀. Ó wá sọ nǹkan tó ń ta ẹ́ lára. Ó wá sọ nǹkan tó ń ta ẹ́ lára. Lọ́ọ̀yà Bánkọ́lé, ọ̀la ló máa lọ sí, ṣé ń gbọ́? Ọ̀la ló máa lọ sí, ọ̀la ló ń lọ gbọ́ bí àwọn Bánkọ́lé máa join àbí wọn ní join. No, it's not about the DNA. Wọ́n tẹ̀ lọ́ọ̀yà gan tí wọ́n ti gba CTC DNA yẹn. So àti ẹ̀ tí sọ̀rọ̀ nípa DNA. Ṣe mọ̀ pé autopsy, wọ́n gbé nǹkan kan lọ sábọ̀d, ṣe rántí? And we are gonna hear something about that soon. I don't, very soon ṣá, kò pẹ́ mọ́. Ṣó ti yẹn? Kò pẹ́ mọ́. So just be on the lookout. Ṣé nǹkan tí mo sọ yẹn? Yeah, but okay, kí ló ṣe K1? Kí ló ṣe Wàsíù? Mi ìwo Wàsíù ẹ̀yìn tí mi máa sọ̀rọ̀ nípa. Ṣé nǹkan tí mo sọ yẹn? So ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ pé ẹ ó ti sú mi, ọ̀rọ̀ yìí ti sú mi, ẹ má jẹ́ kó sú yín. Ṣe ti gbọ́? We are still on it. It's just that tá a bá ní nǹkan sọ, we cannot be coming out to talk about it. Ṣé nǹkan tí mo sọ yẹn? Now, number two, kò sẹ́ni tó fi justice sílẹ̀.
Ṣé nǹkan tí mo sọ yìí? We are still very much on it and nobody, kò sẹ́ńtà bínú obìnrin tàbá fàdá gbé jáde kúrò nù ìyá ẹ̀ ló lè scatter justice, because ìgbà tí justice bẹ̀rẹ̀, kò sẹ́ni tó wá pè wá nínú ilé wa. Ohun gbogbo wa la dá sí. So ta ló wá fẹ́ sọ pé ẹ àsìkò ti tó fóun láti tú wa ká? Sòfà pé kò ń ṣòun ló kó wa jọ, kò ní agbára láti tú wa ká. Ẹ bá mi fìyẹn sọ́wọ́ sí yín. Fún ara mi ni mo dìde tí mo ní mo fẹ́ join. Fún ara gbogbo yín pátá lẹ dìde tẹ́ sọ pé fẹ́ join, àbí mo parọ́? So ìpéyàn kan máa wá ní o, mo ń sọ fún yín sẹ́, tó bá jẹ́ mi, mo ní mo ṣe justice mọ́ lọ́la. Mo ti sọ fún bàbá mo bàbá ẹni ẹ ṣe ibi tẹ̀sí mi dé, a tún máa sọ̀rọ̀. Mo ní bàbá, don't beg anybody. Ẹni bẹ lọ́hùn ò kí ń bẹ̀yàn. Tẹ́ bá ti ń bẹ Ọlọ́run, tẹ́ bá ti ń bẹ̀yàn, ẹ ti ń fèyàn ṣáájú Ọlọ́run nìyẹn. When you see me coming out to say sorry, I will only say sorry sí àwọn tí n bá bú láìṣẹ̀, àbí pé bí a mo mistakenly, bí ẹ fún mi ní wrong wrong information. Mo ti sọ fún yín, Elégùṣì gan tó fún mi ní £26,000 kì ní pé kí n lọ san fóun. Ẹnu la máa fi sọ, ìdí la máa fi jókòó. Mo jẹ máa sọ statement kan lẹ́yìn tá a bá parí justice, tí bá rí pé òkè o, ibi báyìí mo jẹ̀bi Elégùṣì, ojú gbogbo yìí náà ni máa ti kúnlẹ̀ tí máa ti ní sorry. Ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ èmi ní sọ sorry, ìtorí ẹni tó ń bẹ̀, ẹni tó ń bẹ Ọlọ́run ò kì í bẹ̀yàn. Mo máa ń sọ kinní kan, tó bá jẹ́ wọ ni ọ̀nà àtijẹ àti mú mi wà lọ́wọ́ ẹ̀, tọ́jú owó ẹ. Ẹ ti rọra yín pin. Ta lẹni náà tí mo ní lè wojú ẹ̀, àfi tí n bá kàn ń pọn ẹ lé ọ, tí n bá kàn wó pé gbogbo ọ̀rọ̀ náà kọ́ ló lé sí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin true justice for Mohbad, ẹ má mikàn. Mo ti sọ fún yín, mo ní fine, it can be challenging, it can be draining. If you think you are getting overwhelmed about everything that is happening, ẹ take break. Àbí kò yé yín? You can talk about other things. Am I communicating? Ẹ take break, ẹ sọ nǹkan míì. Ṣó ti yé yín? It can be draining, ìtorí ẹ̀ mọ̀ bí game yẹn ṣe ń lọ ni. We can be in it for 3 years, 4 years. Ọlọ́run ò ní jẹ́ kó rí bẹ́ẹ̀ ni, because a ti súnmọ́ ẹ̀nà ọ̀nà bí ta ti máa rí ẹ́, ta ti máa rí òtítọ́ ọ̀rọ̀, òdodo ọ̀rọ̀ tó wà lẹ́yìn ikú Mohbad. Àbí ṣé tọ́sí bá dé sí tó sọ pé ókè o, báyìí ni nǹkan báyìí ló wà lára Mohbad, nǹkan báyìí ló ṣẹlẹ̀ sí, ṣáà ti súnmọ́ ibi ọ̀nà justice? Then from there, tàbá dẹ̀ kúrò ní inquest, we still have a long way to go. We are still going to the higher court. Ọlọ́pàá ṣiṣẹ́, wọn ṣiṣẹ́. Inquest is to establish what led to Mohbad's demise. Tabako bẹ̀rẹ̀, we are still going to the higher court. So please, ìbẹ̀rù kì í ṣe oníṣẹ́ àfẹn tó bá ṣe é dópin. We've gone far, we've gone far. Àwa ní àti débi bàyà, àwa fẹ́ jẹ́ kí èṣù òwò bàtà kan kó wá discard yín, kó wá tú gbogbo yín ká. Ìmọ̀ ọ̀tá ò ní ṣẹ lórí gbogbo wa, ìmọ̀ ẹni bí ò ní ṣẹ lórí yín. 1.5 years. Gbogbo it took our time, took everything. Ṣé mo mọ bàbá Mohbad rí ni? Gbogbo ẹ̀yin tẹ́ ń gbèjà wọn, ṣe mọ̀ wọ́n rí ni? But no, ìtara bíamọ ló ta yín. Gbogbo ẹ̀yin tẹ́ ti náwó, tẹ́ ti nọ́ra, tẹ́ ti ná energy yín, tẹ́ ti ná data yín nínú kòsíkòsí, nínú bí Nàìjíríà ṣe le tó. Ẹ mú data yín, ẹ̀yin tẹ́ wà Nàìjíríà, ẹ ná lójoojúmọ́. Ṣójọ baked beans lójú yín ni? Èèyàn kan wá já wá ní mo fẹ́ tú wọn ká, wá ṣe kó tó jẹ o. Tí gbogbo wọn ò bá jẹ àmùrè, èmi tó wọ èmo jẹ àmùrè o, on everybody's behalf. Àbí bíjẹ tẹ́lẹ̀ lẹ́ ń pè mí ni? Mo ní nǹkan kan tí mò ń tọ́lá mi lẹ́bù àjítọ́lá mi ní babaláwo, ṣùgbọ́n Jésù tí gbogbo ayé ń pè, máa pè tí máa fi kú síbẹ̀. Kò ṣe lórí ọ̀rọ̀ justice for Mohbad nìkan o. Máa pè tí máa fi kú síbẹ̀. Máa wá wo ẹni tó pe Jésù nítòótọ́.
Tọ́lọ́hun ò dá lóhùn. Ẹ jọ̀ọ́ yín, justice for Mohbad, mo bẹ̀ yín ni, ẹ jọ̀ọ́, ẹ ní ṣàṣedànù. Kò sí gather they will gather. Àwọn anti justice àtàwọn tó fojú jọ̀rẹ́ tó jẹ́ pọ̀ta ni wọ́n. Mo ti sọ fún yín, dàbí nǹkan tí mo sọ fún bàbá Mohbad láàárọ̀ yìí. Wọ́n ní bàbá Mohbad, ọ̀tá will come in any form. Wọ́n máa wá ipá wọn fẹ́ help. Mo sọ fún ìgbà tí PS wọn tó enter àwọn bàbá Mohbad, ó lọ bá bọ̀dá mú ìwà nìyà, ó ní káwọn press charges fún Darosha, òun máa sanwó. Bó ṣe ti síwájú wọn nìyẹn, òun á sanwó, kọ́ má worry. Àṣọ lórí burúkú ẹ̀, ọba ló ń bá ṣiṣẹ́. Torí ẹ̀ mo ṣe sọ fún gbogbo yín, orin kan ní Christian má ti wá sí mi bọ̀bàǹgẹ́lì rẹ̀ ti wí nànànànànànà wash and pray. Tójú tìyẹ́ làparò mi fi ń rí wọn. Ẹ̀rí pa I don't give space for people because number one, ẹlẹ́yin ojú lágbá, ẹlẹ́yin ojú àánú lágbárí ni mí. Immediately tí bá ti fún space, you will enter me. Bí ṣe máa ń sọ̀rọ̀ yìí, mo ò burú dénú bẹ́ẹ̀ yẹn. Ṣó ti mo máa ń reason pẹ̀lú èèyàn gan. Mo sọ fún yín pé kí n gbọ́ àìtí pè mí, mi gbé fóònù ẹ̀ because mo fẹ́ kó enter mi, mo fẹ́ kó pollute mind mi. Àbí nǹkan tí mo sọ yẹn? Please, I'm begging you, lórúkọ Jésù, lórúkọ Ọlọ́run tí gbogbo wa ń ké pè, àní ṣàṣedànù, àní ṣàṣetì. Ẹ mọ gbogbo nǹkan tí mo sacrifice ni. Ó kéré jù, máa ti lọ sẹ́kọ̀ọ́ náà. Ṣé o bí mo ní nǹkan tí mo fẹ́ lọ ṣe lẹ́kọ̀ọ́ ni? Mo sacrifice gbogbo yẹn. Olórí ibú kan wá lóhun dé lọ́sàn-án kan, aláyé bàjẹ́ kan wá ní òun fẹ́ tú wa ká, àbí wọ́n ṣe justice mọ́. Abẹ́ ṣìíre ni, abẹ́ yáwèrè ni, abẹ́fẹ́ ẹ fẹ́ ṣàṣetì àṣedànù láyé yín ni. Ẹ ọmọ ló kù yìí, kò ń ṣe goat, kò ń ṣajá ló kù, kò ń ṣe ológbò ló kù. Ẹ wọ ọmọ tó pa sínú bọ́ọ̀sì yẹn, bólórí burúkú Sanwó-Olú, olórí gbígbẹ bí ẹja kóté, bó ṣe sọ pé àwọn ń ṣe justice, àwọn ń ṣe investigation yẹn, up to today àgbọ̀n kankan mọ́. Tí mo bá di òní rí bẹ́ẹ̀. Sanwó-Olú ti bèrè náà, ó ní ṣé Mohbad ló kọ́kọ́ kú ni? No, èyí tẹ́ fẹ́ jàjà, èyí tẹ́ fẹ́ kó sínú ìjà yìí, ó jẹ́ kẹ́ máa wò ó náà. Ṣé Mohbad ló kọ́kọ́ kú ni? Ó jẹ́ pé Mohbad là sọ̀rọ̀ ẹ̀, sọ̀rọ̀ ẹ̀, sọ̀rọ̀ ẹ̀. Ó jẹ́ kẹ́ mọ̀ pé nǹkan tó wà lẹ́yìn ẹ̀fà ó ju èje lọ nìyẹn náà. Ẹ kọ́ wa bọ́ta ẹni ẹ, wọ́n ti túká, wọ́n ti túká, túká ń bo dey play. Ṣé ń wáìn mi ni? Ṣé you dey wine me ni? Túká. Ìlàjẹ lèmi ti wà. Tábà ní amount because we mount it until tábà gba justice yẹn. Ìlàjẹ lèmi ti wá. Ah, èèyàn kọ́ máa fún mi lion nù. Kí ni lion yẹn mi ló dàbí máa ń sọ pé lion yẹn. Èèyàn kan fún mi lion nù, ṣó fi lion bá mi jà ni? Àbí ìyàwó mi ló send àwọn àjẹ oní lion sí mi. Ẹjọ́ ta ni yẹn fún mi? Ṣé wọ́n fi bá mi jà ni? Moderator, ẹ bá mi fi báyà, ẹ bá mi fi dá padà fún Jùmọ̀kẹ́, ẹ bá mi gbé crocodile sójú ẹ̀. Ẹ bá mi gbé crocodile sójú ìyá Mohbad. Ṣé ìyá Mohbad lójú mi? Moderator Tóyìn pẹpẹrẹpẹ, ẹ bá mi ju crocodile. Flower ni mo mọ̀. Mi mọ̀ bí tẹ̀sí lọ́mú lion wá síta. Ẹ dá, ẹ fi crocodile dá padà fún kẹ lọ tí crocodile bọ́ inú ojú Jùmọ̀kẹ́. Rí ẹ burú, mo ń sọ̀rọ̀ ojú lion. It's a gift. Ah, ah, Ọlọ́run á máa bá mi pèsè fẹ́ tó fún mi yẹn o. Mr. Buckler, did you stop?
Wàláì, mo dẹ̀ rí kí ẹ ṣe báyìí, ó dẹ̀ rọjú oníkọ́ ẹ̀ pé àwọn àṣànà tún bá mi débi báyìí. Ah, God bless everyone that ẹ ṣé o, ẹ ṣé, God bless you, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé. Iná ò ní tán wọ yín o, àtẹ̀yìn tẹ̀ fún mi náà lórúkọ Jésù. Ibi tẹ́gbẹ́ wa, ibi tó ti ń ná owó, àní máa pariwo ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Lórúkọ Jésù, ibi táwọn ẹgbẹ́ wa ti ń náwó, àwa náà máa bá wọn náwó ń bẹ̀ ni. Àwọn ẹgbẹ́ wa ò ní máa pariwo, ò ní máa náwó ká máa ṣe ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ẹ ṣé, mo dúpẹ́, God bless you. Àtẹ̀yìn tẹ́ fún mi, àtẹ̀yìn tẹ́ fún mi, iná ò ní tán wọ yín lórúkọ Jésù. Abudi ní tómi òkun, abudi ní tómi ọ̀sà, Ọlọ́run á bá mi pèsè fún gbogbo yín lórúkọ Jésù. Ipe ẹ̀ ń wò wá gan, you are contributing something. Ipe ẹ̀ ń type gan, you are contributing something. Omi ara yín, ẹ̀jẹ̀ ara yín kò wá ní gbẹ lórúkọ Jésù. Ibi tẹ́ ẹ̀ ti lè fọhùn, àwọn ogun ọ̀run á bá mi fọhùn fún yín bẹ̀ lórúkọ Jésù. Ọ̀run á pèsè fún yín. Ìwọ̀nba àgbà tó kù díẹ̀ kọ́dún yìí lọ sópin, ẹ̀ ní gba lẹ́tà ọ̀fọ̀, ẹ̀ ní fi lẹ́tà ọ̀fọ̀ ránṣẹ́. Ilẹ̀kùn ìkọ̀kọ̀ tẹ́tí ń kàn fún Ọlọ́run, tẹ́tí ń bí yẹn, public testimony ló máa fún yín lórúkọ Jésù. Lórúkọ Jésù, ayé ò ní dá yín dá bùkátà yín, ẹ̀ ní dáyé yín ṣe. Aláàánú ò ní wọ́n yín, ikú ò ní pa aláàánú yín. Tó bá kú díẹ̀ kọ́ mọ́ olóore yín jì sí kòtò, torí ìfẹ́ ni bàbá, ìfẹ́ lẹ́ní sí bàbá yìí. Ṣé bàbá lówó tó bàbá lówó wa lọ́wọ́ ni? Ẹ̀yin gan lẹ́ ń ṣàánú ẹ̀. Ẹ̀yin láṣọ tẹ̀ jẹ́, ẹ̀yin ní èjìká tẹ̀ jẹ́ káṣọ bọ́ lọ́rùn bàbá yẹn. Aṣọ ò ní bọ́ lọ́rùn yín, ayé ò ní rìn yín wòwò. Ògónú lẹ́yìn, ayé ò ní bomi pa. Àbẹ́lànú lẹ́yìn, ayé ò ní pa, ayé ò ní kọ yín lẹ́yìn ọ̀kan. Báyé fẹ́ báyé kọ̀, gbogbo contribution gbogbo yín lórí láti ìgbà tí justice ti bẹ̀rẹ̀, Ọlọ́run á bá mi bless yín miraculously. Ibi tí ẹ̀rọ kan re sí, àánú àfọ̀hùn fún yín bẹ̀ lórúkọ Jésù. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you all. Yeah. So ẹ jọ̀ọ́, mo máa bẹ̀ gbogbo ẹ̀yin justice for Mohbad, just ignore her, ignore her. She's not normal again. I'm telling you. I'm not insulting her. This is coming from the place of truth. It's not normal again. It's not. Ẹ wo bó ṣe rí, kò ní sinmi, kò ní sinmi. Àbí nǹkan tí mo sọ yẹn? Please just ignore her. Don't add to her problem. Let her go and face her family. We are not interested. We are not interested. Ó ti parọ́ mọ́ family ẹ̀, parọ́ mọ́ àbúrò ẹ̀ títí ó rí i pé yóò work. Ó tún wá ní ẹ bàbá Mohbad ló kù. Are you winding bàbá Àṣàkẹ́? Àbúrò ṣé kò wọ́n pẹ́ torí bàbá lọ́ọ́ ṣe kọ Àṣàkẹ́, wọ́n ti gé mi létí lọ. Àṣàkẹ́, wọ́n ti gé mi létí lọ. Bàbá Mohbad tó ti gé létí lọ, bàbá tí ò gbọ́ nǹkan kan. The only language tó gbọ́ ni pé DNA àti ikú tó pọ̀ mọ́ ẹ̀. Language kan tí bàbá yẹn gbọ́ nìyẹn. Kò gbọ́ nǹkan kan. Language kan tó gbọ́ nìyẹn. Máa drag bàbá Mohbad. Ọlọ́run, profusely mo kàn rẹ́. Ìgbà tí mo gbọ́, profusely mo kàn rẹ́. Mo náà máa ṣe nǹkan o. Ọ̀rẹ́ mi kọ́ nìyẹn, ọ̀rẹ́ mi onípọ̀mọ́ èṣù owó bàtà. Àbẹ́ ìsọfún onípọ̀mọ́ ni pé mi mo train ẹ̀, èmi ni trainer ẹ̀. Ó tún fẹ́ jojú trainer ni èṣù owó bàtà yíwọ̀ ẹ̀ sọ̀hún o. Àwọn ò bẹ́ẹ̀ jà o, ṣùgbọ́n dúró sáyé ẹ̀. Á bẹ́ẹ̀ jà, irọ́ tó ń pa yẹn ló máa pa lọ. Àwọn tó bá fẹ́ wẹ̀, wọ́n á wẹ̀, wọ́n á fi pa depression, ṣùgbọ́n rọra fi wá sílẹ̀. United we stand níbí báyìí, united we stand. Ẹjọ́, mo dẹ̀ ń bẹ gbogbo yín ni. Tẹ bá ti ráwọn tó support bàbá tẹ́lẹ̀ tó dẹ̀ ti ń sọ nǹkan míì sìn, ẹ jẹ́ kán máa lọ, ẹ má lọ bẹ̀ wọ́n o. Mo ti sọ fún yín, àwọn èèpo àtàlìkámọ̀, àwọn àlìkámọ̀ nínú wa nìyẹn. Kíní kan and shaft, àbí kílẹ̀ yẹn olórí ìbò ń pè abẹ́mọ̀, àwọn ló ń jábọ̀ yẹn. Ẹ lọ wo gbogbo antecedent wọn náà lórí íńtánẹ́ẹ̀tì náà. Ṣọ́ gbé, ṣọ́ ṣe nǹkan láṣeyege rí, ṣọ́ ṣe nǹkan láṣeyèrè. Téèyàn bá máa sọ̀rọ̀, antecedent ní kẹjẹ ká lọ máa wò. Táwọn èèyàn bá máa sọ̀sẹ̀ gbọ́ àbíjẹ adúró tí ní pa ni, adúró tí Jésù máa fi dé tiẹ̀ ni. Mi ní máa fi gbogbo ẹnu méjèèjì sọ̀rọ̀. Màá ní kó crucify Jésù lẹ́nìí, màá ní kó mú Jésù wá lọ́la. No, Kẹ́ tó máa dáyọ̀ lóhùn, ẹ kọ́kọ́ lọ máa wo antecedent wọn. Àbí nǹkan tí mo sọ yẹn? So ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo yín ni, ẹ rọra fi Kàrímọ́ sílẹ̀, ẹ jẹ́ kó máa ṣe ìtòhùn, ẹ jẹ́ kó máa ṣe ìtòhùn. Àdúrà ní ká máa gbà fún, because I know she's not the Karimo that started this justice. Àfi tó bá fẹ́ tanra ẹ̀. And let me just tell you something now, Karimo. Àmọ́ máa wò pé, ah, ọkùnrin yìí nífẹ̀ẹ́ mi, ọkùnrin yìí ò care, ọkùnrin yìí ò care. Karimo, he cares o. Even if you are the one feeding your man, he cares. If you are telling your man, "Ah, jẹ́ kí n lọ dá wọn lóhùn, jẹ́ kí n lọ dá wọn lóhùn," tó dẹ̀ ní kó máa lọ, nǹkan tó máa ṣe wà lọ́wọ́ ẹ̀ o. Ó lè mọ̀rọ̀ sọ jù mí ló lè mé búbú jù mí lọ, Karimo. But I am telling you these facts from base pé mo ṣáájú ẹ̀ wá sílé ayé yìí. Ṣọwọ́ kọ́ ẹ yẹn, ó kàn yín ń wò ẹ ni o. Tó bá máa jókòó, tó bá máa ka gbogbo ẹ̀ fún ẹ, ìwọ gan aṣọ́ọ̀kẹ́ o. I am telling you now, if not for anybody, just respect your man. Àbí kò yẹ? And just, I'm not telling you not to respond, but you can respond to anybody. Tó bá bú wọn, wá bú ẹ. Ipò màmá bá wọn justice for Mohbad, wọn ò ní dẹ́ lóhùn, wọn á dẹ́ lóhùn, wọn á kàn fi àwọn antecedent ẹ tó ti ṣe òun lọ́kàn wọn máa fi dẹ́ lóhùn. Ṣọ́fì pé tèmi bá lọ́kọ ńlé, máa wá máa ṣe gbogbo nǹkan tí mò ń ṣe? I will not. Mo lè máa support behind the camera, but mi nígbàyà gbangba síta láti máa ṣe nǹkan tí mò ń ṣe, because wọ́n pe kíní kan ní ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára ń fẹ́. Ọkọ ẹ lè máa bẹ́ẹ̀ ṣe chat ni, ó lè máa bẹ́ẹ̀ ṣe. Ọkùnrin burú gan o. Ọkùnrin tí mọ nǹkan tó fẹ́ ṣe bọ̀, á tiẹ̀ sí bèbè kòtò báyìí ìtòwó fẹ́ evidence. Am I communicating? Because you have to respect your man. You have to. Ọkọ ẹ wá sí kitchen, ẹjọ́ ń ṣe, ah, evidence ló ń kó jọ. Tó bá tẹ̀ wá jẹ́ pé wọ́n ló ń fìdí máa yẹn gan, Karimo, ah ah, respect him, please. He needs you more. He needs you. Something is wrong somewhere. And me personally, I will continue to pray for you because I know something is wrong with you. Jùmọ̀kẹ́ tí fọwọ́ kàn ẹ́, mo lè fi gbogbo ayé mi bet lórí nǹkan tí Kàrímọ́ ṣe lọ́wọ́lọ́wọ́. Ọwọ́ Jùmọ̀kẹ́ ò mọ́. Ah ah. Ẹ wo bọ̀dá Láti náà, bọ̀dá Láti tọ́ lórí ìtẹ́ náà. O tún wo bọ̀dá Láti títí, o sọ pé bọ̀dá Láti ló fẹ́ bú. You don't do that. Kò ń ṣòun náà o. Wọ́n ti ṣe débi pẹ́sẹ̀ tó bá kó èèyàn kan tó fẹ́ gbà á tọwọ́ tẹsẹ̀, ẹ lọ wò, ẹ kọ́ dé tèmi sílẹ̀. Tó bá kó èèyàn kan tó fẹ́ gbà, gbogbo wọn ló máa gbéná wojú ẹ. Ẹ kọ́ dé tèmi sílẹ̀. Wọ́n ṣe débẹ̀ ni. Gbogbo àwọn tó bá fẹ́ fẹ̀yìn pọ́n, gbogbo àwọn tó bá fẹ́ fẹ̀yìn pọ́n, á ṣe pa ni wọ́n ti so dẹ́ẹ̀dẹ́ mi àwọ̀. Ẹni tó bá súnmọ́ ẹ̀yin àgbàyà tẹ̀ǹtẹ̀lé tẹ̀lé bá sòtọ́, ẹ lọ sọ fún èèyàn kì í kò rí àwọn òbí ẹ̀ níwòwò. Ṣé gbogbo wa la máa láwọn òbí wa ò ṣe nǹkan tí ò ṣe kinní kan fún wa ni? Àbí kò yé yín? Ṣé gbogbo wa ni? But nǹkan tó fi ń jẹ́ òbí wa nìyẹn. Nǹkan tó fi ń jẹ́ òbí wa nìyẹn. Àbẹ́mọ̀, nǹkan tó fi ń jẹ́ òbí wa nìyẹn. So ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, èmi náà máa lọ wá gbogbo fídíò tó fi ṣe fún, tó ṣe fún bàbá, gbogbo ẹ̀ ní máa lọ wá. A máa bá máa analyse ẹ̀. Àbí kan tí mo sọ yẹ yín? Gbogbo fídíò yẹn la máa máa analyse fún. Ìmọ̀ wọn ò ní ṣẹlẹ̀ wa lórí o. Àwa la máa lékè, àwa la máa lékè. Ìjọ tí irọ́ bá ń lékè òótọ́, ìjọ yẹn ló lulẹ̀ nation máa lékè wa. Mo dẹ̀ gbọ́ pé wọ́n ní Gùrẹ́sì ó wà lọ́sípítù.
Ọwọ́ Ọlọ́run á bá wọ́n náwọn Olùlẹ̀ Nation, wọ́n nínú wọn ń dùn. Olùlẹ̀ Nation, ẹ̀ ń pè nǹkan ẹni kámà ló mú Gurexi. Ẹ mà fọ́ ni o. Ṣé torí Àṣànà ò bọ́ta láti wá máa sọ gbogbo nǹkan tó ń go through fún yín? Àṣànà is suffering and smiling. Kò ṣe pé ebi ń pa Àṣànà, but Àṣànà ò lè sọ pé òun enjoy gbogbo nǹkan táwọn ọmọ ẹgbẹ́ òun enjoy láyé. Mo ò fẹ́ mọ báṣànà ṣe lè burú tó, kò ní máa ní sound sleep lójoojúmọ́ àfi tó bá ń lògùn oorun. Something at the back of her mind, ó máa sọ fún pé, "Ah, mo dẹ̀ mọ́ ń pa kú ọmọ yìí." Abẹ́ ẹ̀gbọ́n mi, Gurexi wá ní ó ní accident tó wà lọ́sípítù, ẹ wá ń ṣe kámà. Ẹ̀yin ò mọ̀ pé kámà ṣebi ló máa ń pọ̀ jù ni. Ó ní mò ń bọ̀ wá, Ọlọ́run ò yá lógún ọdún. Tí kámà bá máa stroke Àṣànà, wàláì, àwa gan máa bá gbàdúrà sọ́lọ́run pé Ọlọ́run, èyí ò wá pọ̀ jù. Ó jẹ́ kámà, kò jẹ́ kámà, èmi náà mọ̀ pé nǹkan tó ń ṣe Gurexi ò ṣe lásán, ọwọ́ wọn wà ń bẹ̀. Ẹ gbọ́ tí mo sọ òwe kan lẹ́ẹ̀kan, mo ní justice for Mohbad is not for the heart fainted ones. Ṣojú lásán ni? Ṣé ibi tí Gurexi ń gbà yẹn ṣó ṣẹ̀ṣẹ̀ ń gbà ni? Gbogbo àwọn tó ń tẹ̀lé bàbá yẹn, tó fún bàbá yẹn support, ṣe bẹ́ẹ̀ yín type ni? Mo ń sọ fún pé gbogbo àwọn tó dàbí gbogbo anigi lẹ́yìn Ọlọ́run àti gbogbo anigi lẹ́yìn ọgbà bàbá yẹn, but gbogbo àwọn tó yẹ pé tọ́lọ́ máa dá ọkọ̀ jọ́sìn lẹ́yìn wọ́n ní à ṣe mọ̀ bẹ́ẹ̀ ṣe máa sọ pé BJ, bẹ́ẹ̀ ṣe máa sọ pé ó ti yẹn, gbogbo wọn lọ dojú ogun kọ. Ṣé bọ̀dá ayọ̀ lọ́ọ̀dá kọ ni? Ṣùgbọ́n Ọlọ́run ń gba ògo yẹn. Ṣé mi lọ́ọ̀dá kọ ni? Ìtòrí ẹ̀mí sọ pé ká kẹ́kún fàdúrà, kò ń sọ̀rọ̀ Kàrímọ́ ni kó jẹ́ distraction fún wa báyìí, because kàkà kíkú má jẹ sèse lọ́fẹ́ fọ̀rọ̀ yẹn ṣe báyìí sìn, because wọ́n ti rí i pé àti díẹ̀ náà kò ṣeun tì, àti díẹ̀ náà justice, kàkà kíkú má jẹ sèse lọ́ máa fi ṣe. Wọ́n á ṣe oríṣiríṣi fún gbogbo àwọn tó fẹ̀yìn pọn bàbá yẹn láti jẹ́ kán sá. Am I communicating? Mi sọ̀rọ̀ tán fún yín ni, ṣùgbọ́n that is what is happening, that is what is happening lọ́wọ́lọ́wọ́. Àníwọ̀ tó o bá ní ìyá tó lè sáré fún ẹ, tó o bá lè gbàdúrà, ẹ sit back. A máa understand. Àní sọ pé ò dá sí mọ́, àmọ́ ẹ̀ pé ó ní reason tó fi dá sí. Ìtorí ìmọ́lẹ̀ àtòkùnkùn ló ń jà lọ́wọ́lọ́wọ́, ẹni tó bá lágbára ló lè tẹ́rí sí. They will do everything. Bàbá yẹn nìkan ló fẹ́ dẹ́ kó dá gbàgbé lébu ẹ̀ níbi tó fẹ́ ṣe é dé sí. Ṣùgbọ́n ẹ̀fọ́ ò ní fún wa, èdè ò ní dì wá. Àbí nǹkan tí mo sọ yẹn, Olúwa gbé wa lékè. Torí ẹ̀ mo ṣe sọ fún bàbá, mo ní bàbá, orúnkún yín ni kẹ́ lọ́ máa fi sọ̀rọ̀. Ṣùgbọ́n Ọlọ́run á jù wọ́n lọ. This is my 49th years, 49 years on ní àjò ilé ayé mi. Mi ì tí ì rí ibi tán sọ pé òkùnkùn borí ìmọ́lẹ̀ rí. Ó lè pẹ́, ṣùgbọ́n a máa délẹ̀ lérí. Èmi Olúwabùkọ́lá Jesse, àyà ni mo fọwọ́ sọ yìí, ọyàn lélẹ̀ àbí kò yẹ yín? Àyà ni. Bó tẹ̀ jẹ́ pọ́yàn yẹn ti dé, ó ti dé àyà, gbogbo ẹ̀ level up pọ̀ ni, but ẹ má worry, àyà ni mo fọwọ́ sọ yìí. Tá a bá gba justice yẹn, ẹ pè mí ní bàbá ńlá ọmọ àlè. That is why I refuse to be distracted.
Ẹ̀yin pé gbà tí mo sọ̀rọ̀ sí bọ̀dà Láti, ẹsẹ̀kẹsẹ̀ mélòó nu yín ló lè ṣe tí wọ́n ní lórí burúkú yín? Fídíò tí mo fi bú bàbá wọn náà analyse ẹ̀, ayé yín fẹ́ bàjẹ́ ni. You go analyse tire, you go explain tire, because at the end of the day, immediately tí mo come for bàbá ńjọ́ yẹn, mo bọ́ta padà the second day, mo ní bàbá ẹ má bínú. Mélòó mélòó lórí burúkú yín tẹ́tí sọ̀rọ̀, tẹ́tí bọ́ta, èso ọwọ́ bàtà, gbogbo ọ̀rọ̀ tó ti sọ fún bàbá yìí gan ò ní kó má bínú. And Kudi wept. Kudi gan sunkún sunkún, bàbá ẹ jọ̀ọ́, bàbá ẹ jọ̀ọ́, bàbá ẹ dáríjì. Wọ́n dáhùn èèyàn máa lábòsí lọ́wọ́. And Kudi wept. Àbí kan tí mo sọ yìí, ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ. Wọ́n ní kọ́bìnrin tàtọ̀rìn, kọ́kùnrin tàtọ̀rìn, ká wo ẹni tó máa lómi lẹ́yìn lẹ́sẹ̀ jura wọn lọ. The battle line has been drawn since September 12, 2023 tí Mohbad kú. Wọn ò dẹ̀ tí ì pa battle line yẹn rẹ́, ó yìí wà ń bẹ́ẹ̀. Ẹni tó bá láyà ni kò tẹ́rí sí i. Àbí nǹkan tí mò ń sọ yìí, ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ. Ẹni tó bá lóun ò ṣe justice mọ́, lọ sí wọn ni. Ẹ kàn jẹ́ kó máa yé everybody pé èṣù gan lè wá níwà áńgẹ́lì ńgbà míì. Wọ́n á wá náwó, wọ́n á wá nára, wọ́n fẹ́ tú yín ká ni. Ẹ̀yin lẹ̀ ní gbà. Àbúrò mi ò yé yín. Èṣù máa wá níwà áńgẹ́lì tí mo dẹ̀ ti rí a lot. Èṣù máa wá níwà áńgẹ́lì, wọn kì í ṣe áńgẹ́lì ńgbà míì, èṣù ni wọ́n. Àbí kò yé yín? Ṣùgbọ́n kí ni mo sọ? Ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.